Now.
Yes, so end stupidity.
End police brutality.
Bẹ́ẹ̀ni o.
And our government, please, we need police reform too. Ẹ̀yin ìjọba wa, ẹ tọ́jú àwọn ọlọ́pàá wa náà. So that wọn ò ní máa pa, wọn ò ní máa kanra. Wọn ò ní máa kanra mọ́ wa. Do the right thing. Every act of indiscipline, let us end it.
Yes o.
We want a better Nigeria.
Yes o.
Wọ́n máa end ẹ̀ ní o. Ẹ sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀. Mi ò gbọ́.
Sọ̀rọ̀ sókè.
Oṣòdì Òkè, sọ̀rọ̀ sókè.
Mo ti sọ̀rọ̀. Ah, pólíìsì ẹ̀sẹ̀sì ńkọ́ àfẹ́. SWAT ńkọ́ àfẹ́. Àwọn wèrè àfẹ́ wọn. But ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́, ẹ máa treat ọlọ́pàá bí èèyàn. They should treat our police officers like human beings. Àwọn ìjọba wa kọ́ máa tọ́jú àwọn ọlọ́pàá wa dáadáa. Ṣùgbọ́n àwọn SARS, wọ́n ń pa àwọn èèyàn wa. Wọ́n ń pa àwọn kéékèèké. Tó bá múra jù, wọ́n á dá ẹ lọ́nà. Tó bá wọṣọ jù, wọ́n á dá ẹ lọ́nà. Àwọn nǹkan tá a fẹ́ nìyẹn. A fẹ́, we are Nigerians, we are not criminals. We are Nigerians, we are not criminals. We don't want police brutality. We want a peaceful Nigeria. We want our nation to be peaceful. We cannot go and live anywhere. This is where we are going to live. So we want a peaceful Nigeria.
Ilé làbọ̀ sí mi oko.
Bẹ́ẹ̀ni o.
Ẹ jẹ́ ká tọ́jú ilé wa. We do not have any other Nigeria. Let us do the right thing. Àwọn èèyàn, ẹ jẹ́ ká gbàgbé any act of indiscipline. Àwọn ọlọ́pàá, ẹ jẹ́ ká má máa rí àwọn èèyàn gẹ́gẹ́ bí ẹranko. Ẹni tó bá ṣe dread sórí tó múra, ẹ dédé máa believe pé criminal ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká end any form of brutality. Let us love ourselves. Let us show love to one another. Let us be there. Let us be our brother's keeper. Kò kí ń ṣe wípé ká máa para wa ni. Kò kí ń ṣe wípé ká máa rúnlẹ̀ mọ́ra wa ni. Àwọn ọlọ́pàá náà, ẹ jẹ́ ká ṣe the right thing. Please let us show love to one another. Let us end police brutality.
Ẹ rọra àwọn ẹ̀yin èèyàn mi, ṣàlàáfíà lẹ wà? Ẹ pẹ̀lẹ́ o, gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ wa o. Ẹ nǹkan tá a fẹ́ la fẹ́, ń tá a kọ̀ òun la kọ̀. A fẹ́ SARS mọ́. Wọ́n wá sọ wọ́n di SWAT. A fẹ́ SWAT mọ́. Gbogbo wa pátá, irú èmi báyìí sìn, mo bímọ. Tọ́mọ mi bá dàgbà, tó bá rìn lọ lẹ́gbẹ̀ẹ́ títì, táwọn SARS tó sọ di SWAT, tó bá rí lọ́nà, tó bá bẹ̀rẹ̀ sí ní embarrass ẹ̀, kí n tó kọ́ tó mọ̀ pé mi mo bí ọmọ yẹn àti kọ́kọ́ dé police station náà. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba wa, a fẹ́ SARS mọ́, a fẹ́ SWAT gan, a fẹ́ wọn mọ́. N tá a kọ̀ la kọ̀, n tá a fẹ́ òun la fẹ́. Sọ̀rọ̀ mi yé yín? Àti pé àwọn ọlọ́pàá tó wà ní station yẹn, ẹ kì í tọ́jú wọn dáadáa o. Ẹ má bínú sà, ẹ tọ́jú wọn dáadáa. Tẹ bá dé àgọ́ ọlọ́pàá mi, ẹ máa kitchen tá a ti ń dáná dájà àgọ́ ọlọ́pàá mi lọ. Àwọn ilé àkọ́kù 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 náà fi ṣe police station. Àwọn dẹ̀ náà ń dáàbò bo aráàlú. Báwo lẹ ṣe expect kí ẹni tí ẹ tọ́jú kó máa wá ṣe bí èèyàn gidi? Kò possible. Wọ́n kàn máa behave bí animal ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tọ́jú àwọn ọlọ́pàá wa o, so that we have a beautiful Nigeria, a reformed Nigeria. You understand what I'm saying now? So please take care of the police people so that they can take care of us. Yes. God bless you. Thank you so very much. I remain Ibironke Ojo, popularly known as Ronke Oshodi Oke. God bless Nigeria. We don't want police brutality. We don't want police brutality. A fẹ́ police brutality mọ́. A fẹ́ nǹkan tí ò dáa nílùú wa mọ́. We are filmmakers, we are not thugs.
Yes, o.
If you are wearing a clean cloth, a very good cloth, that doesn't mean you are a thug.
Yes,
If you are wearing dread, that doesn't mean you are a thug.
Yes, o.
So police should listen to us. They should stop SARS. They should stop killing our youth.
Yes.
They are the leaders of tomorrow.
Bẹ́ẹ̀ni,
They should stop killing us.
And you expect that person to be behaving like a normal person. So tó bá ti treat àwọn ọlọ́pàá wa dáadáa, wọ́n máa ṣe wá dáadáa. End SWAT, end SARS, we don't want, we don't want.
Ẹ̀yin wọlé lẹ bá tilẹ̀kùn pa.
Go gree o, we no go gree. End SARS, we no go gree. We no go gree o, we no go gree. We no want SARS, we no go gree. We no go gree o, we no go gree.
Ọba láyé awífúnni káwí sọ̀rọ̀ sọ́mọlétè aṣọ bó ti fẹ́ ajímúni
We no want SARS, we no go gree. We no go gree o, we no go gree.
A máa lọ síbẹ̀ yẹn díẹ̀.
We no want SARS.
ọba lẹ́yìn lẹ́mọ̀ paríparí ọlá òmìnira ọ̀rọ̀ olùfihàn òdìlóye ṣògo
We no go gree. We no want SARS.
Ẹ lọ police boot yẹn, ẹ lọ police boot yẹn.
We no go We no go gree.
Ẹ sọ̀rọ̀ sí wọn.
We no go gree.
ọba àgbà.
End SARS. We no go gree. We no go gree o, we no go gree. End SARS. We no go gree. Police is our friend. Yes. We are your friend. Yes. We love you so much. Yes. It's not that we don't love you. Yes. We believe that the government should do the right thing for you police officers. Yes. And that is what we are fighting for. Yes. It is not about us alone. This fight is for all of us.
Yes.
So it's for us to understand if the government should show you love and give you what is needed, you will also show us love too. So we are your friends, we are not your enemies. Let us fight this fight together for a better Nigeria and a better reformation of this country.
Yes.
We no go gree. We no go gree, oh, we no go gree.
Ọlọ́run.
We no go gree.
Wàláì.
We no go gree, oh, we no go gree.
Ọlọ́run.
And police brutality, we no go gree, oh, we no go gree. And police, we no go gree.
We don't want SARS.
Yes,
We are not animals.
Yes,
We don't want injustice.
Yes,
This is our Nigeria.
Yes,
This is our Lagos.
Yes,
We want a reformed Nigeria.
Yes.
What do you want? A reformed Nigeria.
A better Nigeria.
A better Nigeria.
A peaceful Nigeria.
Yes,
A fun-loving Nigeria.
Yes,
We do not want any form of injustice.
Yes,
We do not want any form of brutality. Let us be our brother's keeper. Let us love. Let us sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sókè.
This EndSARS is not restricted to just ending SARS alone. It's a revolution. It's something that ó ti brew a lot of things. Our Nigerians, we have subdued a lot of things. At the end of the day, when you say you want to end SARS and you now change it to SWAT, it is nothing. Because police brutality is one that as a youth and as a young person in this country, you would have faced it one way or another. Someone would have been harassed or abused one way or another by the police that is supposed to be keeping, that is supposed to be protecting the rights of Nigeria. So the truth of the matter is, for us to face it, we have to understand that we have to raise our voice. It doesn't have to be bloodshed. We don't even want bloodshed. But we want a total change, a total reformation. And we are calling on our government as well to do a reform even on the uniform men. Can't change, can't change, can't improve life more so that at the end of the day, they will come out better people. It is for them, if they come out better people, they'll be able to bring out something better. But when a police officer is already frustrated, ìyàwó ẹ̀ ti bayé ẹ̀ jẹ́, kò róúnjẹ jẹ, he's already frustrated, his children are shouting at him, definitely he's coming out to take it out on people that are passing. So it's for us to, apart from even the police force, we need a total reformation in this country.
Yes, restructuring.
And it is for all, in restructure in every form, in every phase.
Restructuring. Yeah.
PHCN, their percentage from 40 to 14. And then the minimum age for wage for Nigeria is 18,000. So how do you expect, how do we blend, how do you combine the two? The truth of the matter is, it is for us to understand, the government to understand that it is a total reform. It's a total restructure for the whole system.
But if we do not get result on this, what we want, we will just not back out.
Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sókè. We want a better world. We want a better world. We are not criminals. We are who? Human beings. And we are Nigerians. We are not criminals. We are who? We are Nigerians. We are not criminals. We are who? We are Nigerians. We don't go gree o.
We no go gree. We no go gree. We no go gree. We no go gree o. We no go gree. EndSARS. We no go gree. We no go gree o. We no go gree. EndSARS. We no go gree.
Kúlúkúlú. Kúlúkúlú. Ẹ má jà cool temper tí wọ́n bá ti fún wa ní nǹkan tá a fẹ́ o. Àti ilẹ̀ cool temper o. We are Nigerians, we are not criminals. We are Nigerians, we are not criminals. And we want our government to know that we want them to do the right thing for us. If they do the right thing for the police, the average policeman, then they will not come out to be victimizing Nigerians.
Wọ́n fi nǹkan tá a fẹ́ rèé. A fẹ́ Nàìjíríà dáadáa. A fẹ́ káwọn ìjọba wa kó máa treat wa dáadáa. Kó ṣe wá dáadáa. Kó máa tọ́jú àwa mẹ̀kúnnù. Kí ọlọ́pàá yéé pa àwọn ọmọ wa mọ́. Kó má pa àwọn ọ̀dọ́ wa mọ́. Nǹkan ń polongo tá a fẹ́ nìyẹn. Àbẹ́ ẹ̀fẹ́. Àbẹ́ ẹ̀fẹ́. Àbẹ́ ẹ̀fẹ́. A fẹ́ SARS mọ́, ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ pé a fẹ́ SARS mọ́. A fẹ́ SARS mọ́. Ẹ ṣé a dúpẹ́, we no go gree o. We no go gree. Yes, sir. We no go gree. We no go gree o. We no go gree. Yes, sir. We no go gree. We no go gree o. We no go gree. Yes, sir. We no go gree. We no go gree o. We no go gree. Yes, sir. We no go gree. We no go gree o. We no go gree. Yes, sir. We no go gree. Nǹkan tá a fẹ́ la fẹ́. Nǹkan tá a kọ̀ tá a fẹ́ òun la fẹ́. A fẹ́ káwọn ọlọ́pàá kọ́ máa pa àwọn èèyàn wa mọ́. A fẹ́ káwọn SARS tí wọ́n padà yíra wọn sí SWAT kọ́ máa pa àwọn èèyàn wa mọ́. Kí àwọn ìjọba wa má máa tàn wá mọ́. What we don't want, we don't want. We don't want SWAT again because they are killing our people. They are killing the leaders of tomorrow. They are killing Nigeria itself. That is why we don't want them again. We want a reformed Nigeria. We want a beautiful Nigeria.
We want a reformed police force.
Yes.
We believe that the police force can be better.
Yes.
And if our government reforms them, then there will be better police officers. Because it is garbage in, garbage out. Because tí a bá gbà lèèyàn máa fúnyàn. It is because of the brutality that the police officers are going through. That is why they are giving the society back pains and bitterness. So tí àwọn ìjọba wa, káwọn ìjọba wa jọ̀ọ́ kọ́ rí as a mandatory thing wípé kí wọ́n make sure pé reform láti bí police officer. Kò kí ṣe police officers nìkan, àwọn other area náà wà. But ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn náà. Ká mọ̀ wípé we have better police officers. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tá a fẹ́ la fẹ́ o.
Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Soli, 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 solidarity for. Egbe! Oh yeah! We shall always fight for our rights.